Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ó ṣe mọ́mí èèyàn. Ẹ pàtó fún alákè ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Àfọlójú àjọpọ̀ ẹnìkúlà àpò yàrá jẹ́ mọ́mí èèyàn. Akẹ́lá àtẹ́wọ́ mọ́mí èèyàn. Àjẹyọmọ ẹni bá ní kò ní bẹ́ẹ̀. Mọ́mí èèyàn. Ó ṣe tó mi dáadáa. Yàrá jẹ́ ìjọ ọpẹ́ ló ń jẹ́ yìí. Wọ́n ní ooo, apẹ́láyé, wọ́n ní yàrá jẹ́ wọ́n jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú, afọlójú.
Ní wákàtí Ọlọ́run gbọ́ ọpẹ́ wa lórí màmá wa Kọ́ládé Dr. Olúwatóyìn àpẹẹrẹ Ọlọ́run fún ìrìn àjò wa. Ọlọ́run gba àyè wa o. Ẹ̀mí mímọ́ àti wà bí Olúwa darapọ̀ mọ́ wa níwòye ọdún tó ń bọ̀. Ọlọ́run sún wa sí àyè iwájú. Bàbá, má jẹ́ ká lọ sí ẹ̀yìn. Màmá wa tó ń ṣe èyí náà ní ọdọọdún, Olúwa túbọ̀ máa fún wọn ní agbára láti máa tẹ̀síwájú. Olúwa máa pèsè fún wọn. Jésù Olúwa wa.
Ẹ jọ̀ọ́, mo fún èèyàn kan tó wá kí oríkì Ìjẹ̀ṣà fún mi ní Iléṣà táwa yìí, ó tún máa gbẹ̀bùn.
Bẹ́ẹ̀ni, ó máa gbowó.
Ìyá ẹ̀dá 10,000 lélẹ̀ látọ̀dọ̀ Alhaji Idris Arẹ́gbẹ́, Mr Culturati Connecting Nigeria. Ẹ ṣé gan, ẹ̀bùn lélẹ̀, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ máa pẹ́ fún wa.
Ẹ ṣàdúrà.
Ẹ ṣàdúrà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ní kámẹ́rà bá bọ́ sẹ́gbẹ̀ẹ́ bá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa, ẹ jọ̀ọ́ láwọn ti fẹ́ rí. Ọdọọdún ni ìyá máa ń rọ òjò bùkún fún wa sínú ìlú Iléṣà yìí. Ẹ jọ̀ọ́, ta ló lè kí oríkì Iléṣà? Ọdọọdún lòjò máa ń rọ. Ìyá mi, ẹjọ wá ẹ ẹ wá fún mi lóríkì Ìjẹ̀ṣà. Ṣé tó bá ṣe kì í, tó bá ṣe wúwa lórí, tó bá ṣe kì í, tó bá wúwa lórí, ẹ̀yìn bá tó ẹ máa gbẹ̀wò. Ẹ jọ̀ọ́, ìyá mi, kí lorúkọ yín?
Mr. Ayẹnidọ́lápọ̀.
Ẹ ṣe gan. Ìlú wo lẹ ti wá?
Iléṣà.
Iléṣà, níbo ni ìlú yín ní Iléṣà?
Ilẹ̀ Ìjẹ̀ṣà mi yìí.
Ẹ ṣe gan, stadium bẹ. Ẹ ṣe gan. So afẹ́kẹ́ fún wa lórí kí Ìjẹ̀ṣà fún ìṣẹ́jú kan péré.
Ìjẹ̀ṣà òṣèré, ọmọ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àti ẹ̀ka.
Ẹ kọjú wá sí
Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà òní ti ṣàná. Ilé lérú ọmọ tí múná roko.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn, ẹ̀bùn làtẹ́wọ́. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn, ẹ bá pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ fún ọmọ Ìjẹ̀ṣà. Kò sọmọ Iléṣà àbí sáà nífẹ̀ẹ́ ara wọn. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ wá fún mi lórí kí Ìjẹ̀ṣà kórìí mi wú. Tẹ bá tún ṣe dáadáa, ó tún máa lọ sókè àní sanwó yẹn fún yín.
No, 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 no.
Ẹ máa bọ̀ báyìí, ìyá mi, ẹ máa bọ̀ báyìí. Kí lorúkọ yín?
Ọlọ́sọ̀bìkan Abọ́sẹ̀dé.
Ìlú wo lẹ ti wá? Níbo nílé yín níbẹ̀ ní Ìjẹ̀ṣà? Níbo Ọlọ́run dúró níbẹ̀? Ẹ káàbọ̀ níbẹ̀. Ẹ ṣe níbẹ̀. Ẹ ó yá, màá bá yín di ẹ̀rọ amóhùnmáwòrán ìsọ̀rọ̀ yìí. Ẹ máa.
Ìpẹ̀lẹ́ ò gbogbo Ìjẹ̀ṣà. Ìyá ọmọlẹ́ni àtẹ ẹ̀ká. Ìyá ọlọmọlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà gbọdọ̀ ọ̀pọ̀lọ̀dà. Ìjẹ̀ṣà kì í ní ìsáná. Ilé lè rú ọmọ wa ti múná roko. Ẹ máa ṣe mí lọ́mọ o. Ìpẹ̀lẹ́ o, ìpẹ̀lẹ́ o. Ìyá ọmọ rẹ o, ìyá ọmọ Ọbọ̀kún. Egígún orókè, Ìjẹ̀ṣà ló bòkun. Ìyá ọmọ rẹ o, ìyá ọmọ Ìjẹ̀ṣà. Egúngún orókè, Ìjẹ̀ṣà ló bòkun. Ìpẹ̀lẹ́ o, ee.
Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún wọn. Àkóso lórí rẹ́bí ni ta ló pàtẹ́wọ́? Ẹ jẹ́ fẹ́ kọ́ pàtẹ́wọ́ lẹ́nu. Ta ló
Ẹ̀lá ò gbogbo Ìjẹ̀ṣà. Ìyá ọlọmọ ló bí wọ́wọ́ tiri wọ́. Ìyá ọmọ ló bí wọ̀wọ̀ tiri wọ̀. Ìjẹ̀ṣà ìlú ní ìsáná. Ilé ọwọ́ lọ ti múná yóko. Pẹ̀lẹ́ o. Ọ̀rọ̀ múlẹ̀ mi dàgbà.
Fún wọn, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ọyá ẹ̀mú tó máa gbà sí i, a máa fún wọn ní 10,000 naira látọwọ́ Alhaji Idris Arẹgbẹ́ Collecting. Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ọlọ́run wọlé, ó sọ ìmọ̀ tó dùn fún.
Ẹ
Ọmọ Ìjẹ̀ṣà dà.
Ẹ sọjú ẹ sọjú bí tálákà.
DJ, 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 all right, DJ, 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 all right. Oya ẹjọ alájà ẹgbẹ́ ẹ̀ka kọ́tì àpò ẹ̀ka kọ́tì. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ṣáà rí wọn níbẹ̀. Ṣáà rí wọn níbẹ̀. Ẹni tó pàtó fún ọ náà. Àwọn ìlọ́wọ́ dúdú lè pàtó. Ọmọkùnrin yẹn òun ni number one. Eléyìí ni number two. Tábà ti pé number one. Ṣé number one kó dúró? Number one, ọmọkùnrin yẹn number two. Ìyá mi ṣe kòtò yẹn lẹ́yìn number three. Samuel the Sheikh. Òun ni number four. Number four dà. Number one dà. Number two dà. Number three dà. Ẹni ṣe báwo ìkẹsà. Oya, nísìnyí, ẹ̀yin mẹ́ta yẹn kó bá number one dúró síbẹ̀. Ṣé number one yìí ṣe kó dúró àbí kó máa lọ? Number one yìí ṣe kó dúró àbí kó máa lọ? Ṣé kó dúró àbí kó máa lọ? Ayé òní máa lọ. Number two.
Face wa. Face me like.
Kan á ìyálájẹ ṣe bẹbẹ ọlọ́dún yìí o. Ẹ̀yin méjì dà á sì máa ti ṣe ó bínú bínú ẹ̀yà bàbá ẹ̀kọ́ dáyọ̀. Nísìnyí ẹ jù náà ọmọ Ìjẹ̀ṣà dà, ọmọ Ìjẹ̀ṣà dà, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ṣe rí àwọn méjèèjì, ọkùnrin rè, obìnrin rè, ẹ wò wọ́n dáadáa o. Wọ́n ti ní ọmọ gba 20,000, lọ́tọ̀ máa gba 10,000. So nísìnyí ẹ gbọ́dọ̀ jó dáadáa. A ní bọ́lá máa yàgbẹ́ sóhun tó wà ta o. Kò jó dájú ẹ kò jó kò jó kò jó nígbà tó tó ọrùn wàá jẹ o. So, Mr. DJ,
Kábíyèsí aláṣẹ.
Ọmọ Ìjẹ̀ṣà dà, ọ̀lẹ́ pàtẹ́wọ́.
Ẹ ṣe. Ẹ pàtẹ́wọ́ fún Ìyálájé, ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Afọlójú tètè là ìyálájé mọ́ ní òun.
Olúwadùn sí àtàdéọlá, ọkùnrin rẹ, obìnrin rẹ o, ṣe ní wọn dáadáa gbà tó ń jó. Ẹ má ṣòjòrò o, ẹ ká kọ́ fi obìnrin síwájú náà. Ẹ wá báyìí. Ṣé kó dúró àbí kó máa lọ? Ah, òjòrò wà bí obìnrin pọ̀ jù wá lọ, òjòrò. Ẹ ṣé kó dúró àbí kó máa lọ? Ah, kó dúró àbí kó máa lọ? Ah, Alhaji Idris, òjòrò wà bí o. Ah, ẹ jọ ayé ọkùnrin, ṣé ọkùnrin ẹgbẹ́ yín? Ṣé kó dúró àbí kó máa lọ? Ẹwà kí ló dé? Ẹwà dúró, dúró, dúró. Ẹ jọ dúró, dúró náà, ẹ dúró, ẹ dúró. Ìbò táwọn ń dì, ó dà pé ti fẹ́ dìbò Nàìjíríà o. Ẹ jẹ́ ká ṣe tó tọ́ o. Kí ló dé? Ẹni kó dúró, ẹ tún ní kó dúró, mélòó la fẹ́ mú? Ṣé kí ọkùnrin dúró àbí obìnrin dúró? Ó yẹ dúró, ẹ dúró. Obìnrin àbọ́kùnrin? Obìnrin àbọ́kùnrin? Obìnrin àbọ́kùnrin? Obìnrin ló láyé, obìnrin àbọ́kùnrin. Ó yẹ pàtẹ́wọ́ fún ẹ, pàtẹ́wọ́. Ọmọ Ìjẹ̀ṣà dà, ẹ pàtẹ́wọ́. Ọmọ Ìjẹ̀ṣà dà, ẹ pàtẹ́wọ́. Ẹ ṣe. Ó yá, number 1. Àkọ́kọ́ bẹ̀ ni bóyá owó tí yọ gbọ́dọ̀. Bóyá Alájà yẹn pé wá sọ pé a máa ṣe ní bàǹbà sí ní ẹ̀mọ́ la máa ń là sí méjì ní, so a máa ṣe ní 20,000 20,000. Erelu òkì láti kẹ́ńtà náà wá ní àwọn máa fi 5,000 kún fún obìnrin yẹn. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé Ẹ jẹ́ ká gbà pé obìnrin ni ọ́. Ó yá dúró, ó yá dúró, ẹ dúró, ẹ yá dúró, ẹ yá dúró, ẹ bá yá. Ṣẹlẹ̀ àwọn tó ń gbèjà dúró, dúró. Ṣẹlẹ̀ àwọn tó ń gbèjà wait. Ẹ dúró, dúró, ẹ dúró. Ẹ jọ, ṣẹlẹ̀ àwọn tó ń bá sọ̀rọ̀ yìí, àwọn ọlọ́mọ wa jó láti máa lọ wọ̀ àwọn ọlọ́mọ jó láti máa lọ wọ̀ àwọn ọlọ́mọ jó. Ẹ lè jó ẹ máa lọ́gbà ẹ̀. Ẹ ó yá Aláàjì, ẹ lè bọ́ sí. Ó yá, ẹ̀yin náà ẹ ṣe. Ẹ jọ, ibi táwa dé sí ni pé mo wá fẹ́ èèyàn kan, obìnrin kan àti ọkùnrin kan tó máa sọ nǹkan tó da nílùú Ìjẹ̀ṣà yìí, tó máa sọ ṣáká tá máa gbọ́ nílùú Iléṣà yìí o, nǹkan tó da nínú ìlú yìí tó da káwọn èèyàn máa wá wò. A máa fẹ́ obìnrin kan àti ọkùnrin kan. Èmi ò fẹ́ kẹ́ jáde ká lé padà o, àwọn tó bá ti sọ dáadáa o. Ẹ sọ nǹkan tó da nílùú Iléṣà yìí.
Damian Lada, fún voters.
Ó yẹ pàtẹ́wọ́ fún ẹ, pàtẹ́wọ́ fún wọn. Ẹ máa pa.
Ẹ náà ti fún ní tiẹ̀ kó tẹ̀ máa lọ. Ẹ wá wá wá.
Ó sọ fún ọ.
Ọmọ mi, ọmọ mi, máa lọ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.